Ẹ kú àbọ̀ sí orí ètò ti òní, Àgbọ́yé Èdè Yorùbá. Èmi olóòtú ni Abel Olúgbadébọ̀ Ọláwuni, ẹni tí a jọ máa bá ètò ti òní yìí lọ, tí yóò máa béèrè ìbéèrè lórí àwọn ọ̀rọ̀ tí ó ta kókó nínú èdè Yorùbá ni.
Orúkọ mi ni Adéọlá Olúwafẹ́mi.
Yóò máa béèrè lórí àwọn ọ̀rọ̀ tí a rò pé ó le díẹ̀díẹ̀ fún àwọn ọmọ wa láti gbọ́, nítorí àwọn ọmọ wa káàkiri àgbáyé, èdè Yorùbá kò fẹ́ yé wọn mọ́, a sì fẹ́ kí èdè yìí ó parun. Ó yá, béèrè ìbéèrè tó fẹ́ béèrè.
Ẹ ṣé olóòtú. Mo ní àwọn ọ̀rọ̀ tó ta kókó lórí ètò lónìí fún yín. Ìkíní ni ojúgbàmíké.
Ojúgbàmíké. Ìtumọ̀ ojúgbàmíké ni gbangba kedere. Tí wọ́n bá sọ pé ọyá ǹṣó lójú gbàmíké, ọyá lọ sọ tó fẹ́ tó lè sọ lójú gbàmíké, ìyẹn ni pé lọ sọ láàrin ọ̀pọ̀ èèyàn kí gbogbo àwọn èèyàn ò rí ọ ní gbangba ní kedere, nítumọ̀ ojúgbàmíké.
Ẹ ṣé olóòtú. Èyí tó jẹ́ tó ṣe ìkejì tí mo ní ní orí ètò lónìí ni bu yẹ̀pẹ̀ dání.
Bu yẹ̀pẹ̀ dání, tí àwọn méjì bá ń jà, tó jẹ́ pé ẹnìkan lọ sílé ẹnìkan ni, tí wọ́n parí ìjà tó le, ẹni tó lọ sí ilé èkejì rẹ̀ tó bá bínú gan-an, tó bá bu yẹ̀pẹ̀ iwájú ìta rẹ̀ ẹni yẹn dání tó bù sọ́wọ́, tí gbogbo àwọn èèyàn sì rí, ìtumọ̀ rẹ̀ ni pé òun ò tún fi ẹsẹ̀ tẹ ilé ọ̀rẹ́ òun mọ́ láéláé, àti pé ọ̀rẹ́ àwọn ti bàjẹ́ pátá. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ibi téèyàn bá fẹ́ lọ mọ́ láéláé lèèyàn máa bu yẹ̀pẹ̀ rẹ̀ dání.
Ẹ ṣé o bàbá wa. Èyí tó ṣe ìkẹta ni àkúdàáyà.
Àkúdàáyà ní ayé àtijọ́, tí èèyàn bá kú, pàtàkì àwọn ọ̀dọ́, ìgbàgbọ́ Yorùbá ni pé wọn ò lè lọ sí ọ̀run ṣòòṣe. Ìlú míì ni wọ́n á lọ tí wọ́n tún lọ tẹ̀dó síbẹ̀. Tí àwọn ẹbí wọn bá wá rí wọn lọ́hùn, àkúdàáyà ní lọ́hùn. Tá bá wá sọ nílé, tá bá lọ síbẹ̀, wọn ò lè bá ń bẹ̀ mọ́, yóò ti dà lọ síbòmíì. Irú ẹni báyẹn là ń pè ní àkúdàáyà.
Ẹ ṣé o olóòtú. Èyí tó ṣe ìkẹrin tí mo ní lórí ètò lónìí ni ànìkànjọpọ́n.
Ànìkànjọpọ́n, ẹni tó bá jẹ́ pé ti ara rẹ̀ nìkan ló mọ̀, tó jẹ́ pé kì í ronú tẹlòmíì mọ́ tiẹ̀ rárá, tara rẹ̀ nìkan ni. Àfèmí, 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 gbogbo nǹkan kó ṣáà jẹ́ tiẹ̀, kó jẹ́ tiẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n sì máa ń láhun gan. Irú ẹni báyẹn là ń pè ní ànìkànjọpọ́n.
Ẹ ṣé o. Èyí tó ṣe ìgbẹ̀yìn tí mo ní níbí lénìí ni kan ìdin nínú iyọ̀.
Kan ìdin nínú iyọ̀. Tí ọmọ kan bá jẹ́ oníjàngbọ̀n ní àárín àwùjọ lágboolé, tó bá jẹ́ pé ó ń jalè ni, tí wọ́n sì ń kì í nílọ̀ pé má jalè mọ́, má jalè mọ́, tó bá wá lọ já olè níbì kan tí wọ́n lù ú tán kan lápá kan lẹ́sẹ̀, tí àwọn aráalé rẹ̀ gbé lọ sílé ìwòsàn, ìyà tó jẹ níbi tó gbé lọ jalè àti ìrora tó ní nípa pé wọ́n lù ú, ó ní ìdin tó kàn nínú iyọ̀. Èsì tí ìwà burúkú téèyàn bá hù, ìjìyà rẹ̀ ní ìdin téèyàn kàn nínú iyọ̀.
Ẹ ṣé bàbá wa, a máa rí yín bá o, ẹ ṣé a dúpẹ́.
Ẹ ṣé ọmọ yìí fún béèrè tẹ́ béèrè. A fẹ́ kí ètò yìí kó wọ inú afẹ́fẹ́, kí ó dé ọ̀dọ̀ gbogbo ibi tí Yorùbá wa tẹ̀dó sí lágbàáyé, pàtàkì kí àwọn ọmọ wa kí wọ́n lè mọ èdè Yorùbá yìí sọ àti gbígbọ́ dáradára.
A sì tún fẹ́ onígbọ̀wọ́ ètò yìí, kí ẹ̀yin olówó láwùjọ, bọ̀rọ̀kẹ́ní ìlú, ọba ìlú, olóyè ìlú, kẹ́ ẹ bá ní dá sí i, kẹ́ ẹ kún wa ní lọ́wọ́ nípa ètò yìí kí àṣà wa kó má parun, kó má lọ sí òkun ìgbàgbé. Ìwé yìí sì wà fún títà. A fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n rà á. Tí wọ́n bá ti fẹ́ tà á, rà á, wọ́n ó pè wá sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a fi sílẹ̀ yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lórí ètò yìí ní 07036515635, 07036515635. Ẹ ṣé, ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀.